Emir àti wọn ó lè ti àwọn jáde kó wá gbọ́ bọba ládé sẹ́ni bàbá àtẹ̀mí ọlọ́ba ni sọ́mọ àlè Ìbàdàn lèmi ní.
Pé ó ṣe Islam rí, kò ṣe Islam mọ́ yẹn, ìyẹn ò wá sọ pé kó bọ́ sí threatening of life.
Ẹ̀yàn bíi 10 wá yí mi ká, wọ́n wá ń gbá mi lójú látẹ̀yìn, tí n bá yíjú síbí mi ò gbá mi, tí n bá yíjú síbí mi ò gbá mi. Wọ́n lù mí lù mí lù mí tí wọ́n dá obìnrin kan láàrin wọ́n fi ń sunkún fún mi.
Kí lẹ fẹ́ káwọn èèyàn máa rò? Ṣé wọn ò ní sọ pé yes, ṣé kì í ṣẹ̀yìn fúnra yín kọ́ lẹ́ ń léèyàn kúrò nínú Islam báyìí?
Kò sọ́nà kankan tó Olúbàdàn gbà ju emir àti tiwa lọ.
Ó ní ẹrú ni wọn emir.
Nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Tani Olohun lọ́jọ́ yẹn, ẹ jẹ́ ká mọ bí ẹ̀sìn yín ṣe jẹ́ jàgídíjàgan tó. Tí àyè bá gbà yín ni ẹ sọ̀kò pa Tani Olohun lọ́jọ́ yẹn.
Irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kínní bí gbogbo ń tá a bá fi jà àìfi hàn yàn.
Nígbà àwọn gbé mi dọ́gbà ẹ̀wọ̀n, bàbá mi Ládọjà, wọ́n lù mí o, wọ́n lù mí lù mí lù mí lù mí tẹ́tí mi kankan sí gbọ́ràn mọ́. Àwọn lọ́ọ̀yà wọn, wọ́n ní ayé mi láàánú báyìí o, wọ́n ń tẹ́tí mi tààrà.
Kò sọ́nà kankan tó Olúbàdàn gbà ju emir àti tiwa lọ.
Àti pé bó mo ṣe tàti èmi tí ń gbé lọrin, bó mo ṣe tàti Ìbàdàn lọ sí ará Ìlọrin, ẹ̀mọ̀ ṣàánú mi, ń gbé lọrin, ń kó Ìbàdàn, ará Ìlọrin wa ni mo ní kóòtù, mo ní case.
Ẹ̀yin náà lọ gbọ́ bá ti tiwọn tó kàn tètè sọ fún Olúbàdàn tó wà ní kó lọ́ba náà níṣẹ́, ó tètè kọ́ lẹ̀ tí wọ́n dá.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run tún ti dá wàhálà míì sílẹ̀ nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn kan ẹgbẹ́ kan nílùú Ìlọrin kóra wọn jọpọ̀ tí wọ́n ní pé àwọn ń wá ẹni tí wọ́n ń pè ní Ta lọ́lọ́run nílùú Ìlọrin. Ohun tí wọ́n ní àwọn ń wá fún náà ni wípé wọ́n ní Ta lọ́lọ́run wípé lọ́jọ́ iléyá níṣẹ́ ni ó wé láwàní tó sì ń kírun ní iwájú òòṣà rẹ̀. Ṣùgbọ́n ṣá o, Ta Ọlọ́run sọ pé òun ò kírun, níṣẹ́ lòun bọ àwọn baba ńlá baba òun lọ́nà ọ̀tọ̀. Ó ní gbogbo ará Ìlọrin, àwọn mùsùlùmí Ìlọrin kóra wọn jọpọ̀ sí tí wọ́n sọ wípé Ta lọ́lọ́run kó wá jẹ́jọ́ o, nítorí pé ó ń sin òrìṣà rẹ̀ tó sì múra bíi àwọn àáfàá. Òun náà fẹ̀sùn kàn lé lórí sí. Nínú ẹ̀, òun náà ni wọ́n ti sọ wípé ó bú ọba Ìlọrin. Ohun tí Sẹ́ríkí tó sì sojú ọba Ìlọrin sọ, òun náà ni pé ẹni tá à ń pè ní Ta lọ́lọ́run yìí, wọ́n lọ sọ wípé ẹni tá à ń pè ní emir kì í ṣe ọba. Òun ni wọ́n fẹ̀sùn kan Ta lọ́lọ́run sí wípé kó tún máa bọ̀ lókè ìkúra o. Nínú èyí tí Ta lọ́lọ́run ti jáde pòkì bí ẹmọ́ tó jáde nínú hò ló ní ẹ̀wà gbà mí, kí mo tún ṣe fáwọn Ìlọrin yìí? Wọ́n tún fẹ́ gbé mi ní pápámọ́ra ni o, torí èyí tán wá lákọ̀ọ́kọ́ níṣe ni wọ́n jí mi gbé nígboro Ìbàdàn. Ó ní ṣe ni wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sóun lọ́wọ́ àti lẹ́sẹ̀ tí wọ́n sì ti òun mẹ́yìn búùtù láì gba police warrant. Ó láti pẹ̀lú pé wọ́n fojú ọba Olúbàdàn gbà náà gbolẹ̀ wípé kí lọ́ba ó ṣe, wípé kí ni gómìnà ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ó ṣe. Ó ní ṣe náà wá gbóhùn ní yàyà ìlú Ìbàdàn tí wọ́n sì gbóhùn lọ sílùú Ìlọrin. Ó ní wọ́n nà débi pé etí òun ọ̀tún yìí ò gbọ́ràn mọ́, ó ní débi pé ojú òun dòní kò ríran mọ́. Àwọn Ìlọrin ọ̀hún ni wọ́n tún wá pe Ta lọ́lọ́run báyìí o, pé kó máa bọ̀ ńlù Ìlọrin o, kó wá ṣẹjọ́, kó tún wá jẹ̀yà bíi tàkọ́kọ́. Ó sì sọ́ngbà náà kó dídí oṣù 3 tó ń lò lọ́gbà ẹ̀wọ̀n wọn. Ó ní ṣe ni wọ́n nà bíi kúkú bíi yíyè ojoojúmọ́ làwọn mùsùlùmí Ìlọrin yìí. Ó ní náà nà wọn àná fẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú ni. Kí náà sì náà sí ni pé wọ́n lòún bú wàhálà, ó ń sì bú ẹni tán pè ní emir àtàwọn kan nílùú ọ̀hún, nínú èyí tó sọ wípé torí ẹ̀ náà ṣe fẹ́ pa òun. Ọwọ́ akégbàjarè sí ọba Aládọjà pé ẹ gbà mí o, wípé àwọn ọmọ Ìlọrin àtògó Ìlọrin, wípé ńgbà náà ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ọwọ́ apè Ládọjà lọ́tẹ̀ yìí pé ẹ gbà mí o, nítorí wípé àwọn ọmọ Ìlọrin tó ti gbé wàhálà wọn dé o, wọ́n ní kó máa bọ̀ wá sílùú Ìlọrin pé òun ò sì rí lẹ́tà kankan níbẹ̀ náà sọ pé kóun wá rojọ́. Ó ní ó yà ń lẹ́nu pé ọjọ́ tó ń rí fọ́nrán òun ọjọ́ kejì náà péjọ́ pé kó máa bọ̀. Ó lóun ò lè lọ o, nítorí wípé àwọn ọmọ Ìlọrin ṣetán láti ṣe pàǹbí ìtọ́jọ́ sí ni, wípé díẹ̀ ló kù Ọlọ́run ni ò pa òun o. Òun ló ti wá ké gba ayagba àyà sórí ayélujára pé gbogbo ẹni tó bá mọ̀ nípa ètò ìgbanisílẹ̀ tàbí tá à ń sọ wípé àwọn tí wọ́n ń jà fọmọnìyàn, wípé ẹ gbà mí o, àwọn Ìlọrin tó fẹ́ fi ọlá ọwọ́ ọlá gbà òun lójú báyìí, wọ́n tó ní kóun á tún ṣẹ̀wọ̀n ìyẹn nílùú Ìlọrin, ìyẹn lókè kúrá ni wọ́n tún ní kò mọ̀ bọ̀. Wà ní kí ló dé tóun kúkú lè ṣẹ̀wọ̀n ọ̀hún, àbí kóun wá kúkú jẹ́wọ́ èyí tí ì bá jẹ́ kóun wá jẹ́jọ́ ọ̀hún ìyẹn nílẹ̀ Ìbàdàn, wípé wọ́n lòun sọ̀rọ̀, òun lọ sílùú Ìlọrin lọ sọ̀rọ̀, ìlú Ìbàdàn ló ń ti sọ̀rọ̀, pé ká máa bọ̀ wá sílùú Ìbàdàn kóun wá máa jẹ́jọ́ tóun fẹ́ jẹ́. Èèwọ̀ làbùrò gbóhùn lọ síbi tóun ti ní bàbá tóun ti níyàá láàrin àwọn Fúlàní àwọn mùsùlùmí. Ó ní níbi tí wọ́n ti lu ohun wípé tó bá ṣeé ṣe ni wọn bá sọ lóko pa bí wọ́n ṣe pa ẹni tán pè ní Deborah ni. Ọwọ́ ara wọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé ẹ gbà mí o, wọ́n ń gbòǹ lọ báyìí lọ sílùú Ìlọrin láti lọ́ọ́ pa òun ni o, wípé èyí tán máa ṣe lọ́tẹ̀ yìí, ikú ni wọ́n fẹ́ fi bẹ̀ òun lọ́wẹ̀, ikú ni wọ́n sì fẹ́ fi dóhùn wò. Kó tó wá di pé òun ó kúkú ọ̀hún, àfi kó ń sọ fún gbogbo ọmọ Yorùbá, kó ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ẹ gbà ń o, àwọn ará Ìlọrin tuntun tí ní kò máa bọ̀, wípé òun sì mọ̀ pé wọ́n ń bọ̀ wá jí òun gbé nílùú Ìbàdàn ni. Níbẹ̀ ló ti ń pe ọba Olúbàdàn, ló ń pe Ṣèyí Mákindé àti gbogbo àwọn lọ́ọ̀yà pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tó ti ń sọ wípé ẹ bá ń fi fọ́nrán yìí kọ́ dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn, wípé àwọn ọmọ Ìlọrin tó ti fẹ́ so ní síbáṣìbò bọ́n ṣe ṣe lọ́jọ́ sí, èyí tó jẹ́ ṣe pé díẹ̀ ló kù kóhùn ó dọ̀rùn, níbi tó sọ wípé etí ọ̀hún ò gbọ́ràn mọ́, etí ọ̀hún ò gbọ́ràn mọ́.
Àti pẹ̀lú pé ojú òun náà ò sì rí nà mọ́ níbi tí àwọn ọmọ Ìlọrin náà dé. Ó ní nígbà tí wọ́n so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ lọ́wọ́ àti sóun lẹ́sẹ̀, ó ní ní àwọn èèyàn tí wọ́n ta aago 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbà òun lójú, gbà òun ní mú, tóun bá yíjú sọ́tún ìgbà tì ní, bóun bá yí sótó ìgbà tì ní o. Ó láwọn ọlọ́pàá tán wà ńbẹ̀, wọ́n ní dandan àfi kóun kọwọ́ bọ̀wé. Ó ní ìwé tóun ò mọ nǹkan kan pa ẹ̀, tóun ò rí nǹkan kọ náà ní kóun fagídí mọ́ sáìn. Ó lóun fagídí sáìn kìíní ọ̀hún nígbà tí òsẹ́ni tí ó gbìjà òun lọ́wọ́ á pe gbogbo àwọn èèyàn, ẹ gbà mí, ẹ gbìjà mí. Níbẹ̀ náà ni arábìnrin Àfọlábí ti jáde ló ti sọ wípé ìwà tọmọ Ìlọrin wù yìí ò dáa, tẹni wọ́n ṣe bí ẹni pé àwọn Olódùmarè àti pé àwọn Ọlọ́run gba ilé lọ́wọ́, nítorí pé Tinubu jẹ́ mùsùlùmí àti igbákejì ẹ̀ jẹ́ mùsùlùmí, láwọn mùsùlùmí ṣe wá lágbára lórí gbogbo ìṣẹ̀ṣe báyìí. Ó máa sọ̀rọ̀ tó pọ̀. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ níbi tí wọ́n ti fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá, níbi tí Yèyé Àfọlábí ti sọ̀rọ̀, níbi tí ẹni tá à ń pè ní Ta lọ́lọ́run gan ti sàwọn ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá sì gbọ́rọ̀ ọ̀hún, omi á máa bọ́ lójú yín ni, nítorí pé Ta lọ́lọ́run sọ̀rọ̀ tàánú tàánú àti àwọn ìkorò tí ó rí bí ìgbà tán bá fẹ́ kan Jésù mágbélébù ni, tí wọ́n sì dájọ́ òkú fún nítọ̀hún. Bẹ́ẹ̀ ni kìnìún ọ̀hún sì rí lọ́kẹ́ni tá à ń pè ní Ta lọ́lọ́run. Ẹ wo òun fi fọ́nrán ọ̀hún hàn wá àtọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin gbọ́ wá, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwọn ń bẹ̀ yín, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o láì tàbí pélébé kan tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó rò ní ọmọ àrùn yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹja ṣíà ẹ̀, gbogbo ọmọ Yorùbá ó gbọ́ o. Ẹja pin káléká pin dóko gbogbo social media pátápátá kí wọ́n rí ohun tí àwọn Ìlọrin tó fẹ́ ṣe sí fún Ta lọ́lọ́run báyìí. Wọ́n ń gbèrò láti jákun ẹ̀mí ẹ̀ ni o, wọ́n fẹ́ lọ pa nílùú Ìlọrin ni ló sì ń ké gbàjarè bẹ́ẹ̀. Ẹ̀yin sáà tẹ subscribe button síbẹ̀, ẹ̀ka àgọ́ pélébé tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹja ṣíà ètò ọ̀hún, ẹja máa bẹ́tù ọ̀hún bọ̀.
Àti ọjọ́ tí ọ̀rọ̀ Tani Olohun ti ṣẹlẹ̀, Muslim ò balance mọ́ lórí ilẹ̀.
Torí èmi rò pé bóyá olùpẹ̀jọ́ táyé pé tòótọ́ ẹjọ́ yìí lólùpẹ̀jọ́, olùpẹ̀jọ́ ní ó jáde pé ya ẹni yìí ni ó sọ̀rọ̀. Agbẹjọ́rò ní mọ́tò ń tẹ́tì mi o, ẹjẹ́ tí ó lòlùpẹ̀jọ́ àkàṣà gbọ́ pé agbẹjọ́rò ló sọ pé Ta lọ́lọ́run ó ní kí wọ́n ní ọ̀la kóòtù rẹ̀ ó ní wọ́n tún ti bẹ̀rẹ̀ yìí o. Ìpẹ́ mi àwọn tún ti múná wọn jáde kí wọ́n tún wá gbé mi láì ṣe pé lu tẹ bàbá tèmi ọlọ́ba tó lè jà fún mi. Bàbá mi Ládọjà, àwọn ọmọ gbúdọ̀ gbé mi lọ, gbé mi lọ, ẹ̀mí mi ò dé o. Bàbá wa Ládọjà, wọ́n ti borúkọ yín jẹ́, wọ́n ti borúkọ yín jẹ́. Orúkọ tẹ́ ẹ̀ jẹ́ ni wọ́n ń pè yín báyìí. Nígbà tí kó tó di pé ẹdún yàpẹ̀rẹ̀ bàbá yín, bàbá wa Ládọjà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí èmi gangan. Ìlú Ìbàdàn mò ń gbé. Ọ̀sán kan òru kan la rí pé àwọn kan ni wọ́n wá jí mi gbé láti ìlú Ìbàdàn. Nígbà tí wọ́n jí mi gbé, wọ́n jí mi gbé, wọ́n wọlé lọ́sàn kan òru kan, wọ́n gbé mi, wọ́n sùn mí rúgúdú, wọ́n jù mí ní ọkọ̀. Bàbá Ládọjà, ẹ̀yin kọ́ yìí, níbo là ń lọ? Wọ́n jù mí ní ọkọ̀ tí wọ́n dè mí lọ́wọ́ sẹ́yìn, tí wọ́n tì mí sẹ́yìn búùtù ọkọ̀, wọ́n sì gbé mi láti bí, wọ́n gbé mi dé ìlú Ìlọrin. Nígbà mo dé ìlú Ìlọrin ni mo rí tí gbogbo wọn yọ kámẹ́rà, tí wọ́n na kámẹ́rà, tí wọ́n na kámẹ́rà. Gbígbé tó gbé mi dé ìlú Ìlọrin náà lọ tì mí mẹ́wọ̀n. Bàbá wa mọ̀ngọ́rọ̀ pépépé, bàbá Ládọjà, kẹ́ ẹ lè bá a mọ ìyà tí wọ́n ti fi jẹ mí. Ìyà tó fi jẹ mí yìí kìí ṣe ìyà pé mo jí ewúrẹ́, kìí ṣe ìyà pé mo jalè, kìí ṣe ìyà pé mo dòdì fàyà o. Ìyà pé mò ń jà fún ìran Yorùbá, mò ń jà fún ìlú bàbá mi, ìlú Ìbàdàn, ìyà tó fi jẹ mí nù. Bàbá mi Ládọjà, àwọn ọmọ gbúdọ̀ gbé mi lọ, gbé mi lọ, ẹ̀mí mi ò dé o. Pẹ̀lú àwọn kíni ṣe ń ṣe yìí, wọ́n mọ̀ tún wọ́n wá jí mi gbé, wọ́n wá tún padà wá gbé mi, ẹ̀mí mi ò dé o. Agbẹjọ́rò ní sọ̀rọ̀ yìí o, kìí ṣe olùpẹ̀jọ́ o, kìí ṣadájọ́ o. Ah, nǹkan yẹn.
Ọ̀rọ̀ tiẹ̀ bíi tàwọn ọmọ kéékèèké tí mo ní wà lórí social media, mo sọ mo ní àwọn ọmọ kéékèèké tá à ń sọ yìí, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́. Tágbàlagbà bá ti wà tí ọba ti nílàákàyè tó fi lè process ọ̀rọ̀ ọmọ àkàkùn wọn náà, ọ̀rọ̀ ta lọ́lọ́run kọ́ mọ́ bá wà kò sí nǹkan kan. Ọ̀nà táwọn ń gbà deal ẹ̀, àwa maturity láfi treat case rẹ̀ wọ́n àwọn yìí.
Ṣé ẹ gbọ́? Ó ní ta lọ́lọ́run bú àwọn táńtá lọ́lọ́run bú. Mo gbọ́ wípé àwọn kan wọ́n náà ń wá mi. Mo ṣètò pé kí gbogbo àwọn èèyàn bú mi, wọ́n náà ń wá mi gẹ́gẹ́ bí ìrírí tí mo ti rí níjọ́sí tí wọ́n wá gbé mi lálápá yàká Tádé mẹ́yìn búùtù láti Ìbàdàn dé Ìlọrin inú tán somi lẹ́sẹ̀, somi sẹ́yìn, somi lọ́wọ́ sẹ́yìn, somi lẹ́sẹ̀.
Mo wá gbọ́, mo kí gbàjarè kí gbogbo ayé ó gbà mí. Ló làwọn eléyìí tí wàá nìyí, wọ́n sọ pé Ta Ọlọ́run ń bú àwọn, ń bú wa. Ẹgbọ́n tí ó wí, agbẹjọ́rò ní ń bú wa. Agbẹjọ́rò yìí gẹ́gẹ́ lolùpẹ̀jọ́ o. Ọ̀rọ̀ yìí ọmọ yẹmi mọ̀, ń bú wa. Ṣé ń bú wa ni àbí ń bú ajẹ́jọ́ mi? Torí àbí ṣé bí apẹ̀mí lágbẹjọ́rò nísìn ń ní Ta lọ́lọ́run ń bú ẹni tí mò ń bá, ẹni tí mò ń Ó ń bú oníbàárà mi.
Oníbàárà mi.
Ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ ní ìsìnkú wọ́n ní Ta lọ́lọ́run bú wa. Ta lọ́lọ́run ṣé lọ́ọ̀yà Ta lọ́lọ́run bú lọ́ọ̀yà tó kò mọ yé mi. Á pé wọ́n ń tẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn ẹ̀ ń wò ó láìsí pé kò sí ilé ẹjọ́ Ìbàdàn. Wọ́n ní wọ́n wá ní ó ní kóòtù lọ́la, ìlú bíi tí ìdí níyà tí ní baba tí ń gbèrí. Ẹ̀yin kí ni ẹ mọ̀ sọ̀lẹ̀ ìdógún? Ẹ mọ̀ sọ o, ẹ lọ mọ̀ sọ nísìn, ogun lẹ̀ ń pè yìí o, ẹ̀ ń pogun. Mo fi fábúrà, ẹ̀ ń pe ogun. Ogun lẹ̀ ń pè yìí o, ogun lẹ̀ ń pè o, ogun lẹ̀ ń pè o. Lálọ́jà gbé ẹ̀yà àjẹfẹ́tọ̀ mọ́nìyàn ṣe é gbọ́ nígbà tí mo gbọ́ nísìn, mo ní ta Ọlọ́run ó ní kóòtù Monday, èyí ọjọ́ kejì jọ́ tí ń sọ̀rọ̀ yìí, àbí Monday òun níjọ́ kẹta síjọ́ tí ń sọ̀rọ̀ yìí, ó ní jọ́ kejì kémi ò tó rí fídíò tí wọ́n ṣe yìí gan, ó bọ́ sí Sunday, ó ní ta Ọlọ́run ó ní kóòtù jọ́ kejì tó tí wọ́n sọ̀rọ̀ yìí níjọ́ kẹta. Kóòtù bo ni? Sẹ̀ríà kóòtù. Wọ́n fẹ́ wá gbọ́mọ Ìbàdàn lọ sẹ̀ríà kóòtù lọ ni. Torí mo tún gbà wọn, mo dáhùn kílẹ̀ tán sọ pé ẹ ọ̀rọ̀ òfin ni, ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin tó wá gbọ́ pé wọ́n ń pè ọ́ ní ọ̀run, ọ̀rọ̀ òfin ni, sáàmọ̀ sáré lọ bẹ̀ níbi tí ń gbé tí tó wá ní mo sì ọ́ bẹ̀, tí n bá sì ọ́ bẹ̀ ìbí náà sá nílùú bàbá. Ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin, ẹ pé ẹ pẹ́ mẹ́sì bàbá tó wà UK, kẹwàá ọ̀rọ̀ òfin, kẹwàá kọ ìwé fún pé yá ó ní kóòtù ní Monday. Kó ní kóòtù ní Monday.
Náà law, issue law ni. Law tá a sì ń sọ yìí, common law là ń lò, a kì í ṣe Islamic law. Gbogbo ẹni tẹ́ ń pè mí ní ṣẹ̀ríà lawyer, you are right. Two edged sword ni mí, ọ̀rọ̀ méjèèjì mọ̀ méjèèjì ló yé mi sí. Gbogbo àtàjú àti ṣẹ̀ríà àti common law tẹ bùkátà yẹn, gbogbo ẹ̀ yé wa sí. So òfin ti èbó tẹ wá.
Ẹ pẹ́ mẹ́sì bàbá UK, ẹ pàkàbí ọlọ́ba, ẹ pẹ́ olówó Èkó pé wọ́n ní kóòtù Monday UK. Kò sílùú stéètì ò ní òfin tó ń gádà stéètì kọ̀ọ̀kan, àfi kẹ́yìn ò fò láti stéètì yìí kẹ́ wá jiyàn gbé stéètì kan. Ní ìmọ̀ pé gómìnà lu ti ní kọ̀ǹtò tí wá ń bì.
Tẹ gbárùkù tẹ mọ̀ jù, òun náà là ń fi bá yín jà. So nípa títa lọ́lọ́run kọ́ mọ̀ bí èbú kọ́ mọ̀ gbà wá ti tẹ́míà á stop rẹ̀. Ọ̀nà tá a sì gbà stop rẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n bá ní access sí Olúbàdàn, kí wọ́n pè, kí wọ́n sọ fún Olúbàdàn kó tètè call rẹ̀ to order.
Bàbá mi, ṣé ń gbọ́ nípa tí mo sọ náà wọ́n sọ o, tí wọ́n ní mo bú ẹ́míà nínú pẹ̀jọ́ níjọ wọn ají mi gbẹ́njọ́ sí inú ẹjọ́ tán kó wájú mi ni pé ara àwọn tí wọ́n bá mi ṣẹjọ́, ẹ́míà wà lára wọn. Mo mọ̀ pé àpawọ́pọ̀ gbogbo wọn náà jọ wá jí mi gbé, tẹ́míà sì jò lórí wọn. Ní tí mo sọ náà nù, ṣé kò sínú ìwé ìpẹ̀jọ́ tẹ́ ẹ gbé wá fún mi ni nígbà wá jí mi gbé ńjọ́ sí, ṣé bó ṣe ń pẹjọ́ nù ni? Ẹ wá jí mi gbé láti di Ìbàdàn, ẹ sùn mí lùgúdú, ẹ gbẹ̀mí dé lọ ni, ẹ bòdé lọ ni, ẹni mọ tọ́ bọ̀wé ìpẹ̀jọ́, ẹ mọ ẹ jẹ mí pa tọ́ bọ̀wé kóòtù lágọ̀ọ́ ọlọ́pàá. Nílùú tọ́lọ́ba tó níjòyè, ẹ sì sọ̀rọ̀ òpònú lẹ́nu, inú yín sì ń dùn. Mo wá dákọ̀ gbogbo ẹ̀yin tẹ́jọ́ wá jí mi gbé, tẹ́ wá tọ́ bọ̀, tẹ́ ń tọwọ́ mi bọ̀wé. Wọ́n wá sọ pé mo bú ẹ́míà, ṣé ìbúnú ni? Ó gbá mi lójú onímọ̀ rẹ́rìn. Ṣé tí ẹ ń bá ṣùgbọ́n gbàgbé, sẹ́ni tó bá kó ẹ ń bá ń kó lè gbàgbé ni? Ṣé gbà jí mi gbé ń jọ́ sí? Ṣé ẹ lọ́ fọwọ́ ra mi lórí ni? Ẹni àlọ́ lára tà láti kí ẹ ń bú ẹ̀mí ayé. Ó kọ ẹ̀mí ayé òsì lára orúkọ lára orúkọ àwọn tẹ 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 kọ́njọ́ sí ni. Tẹ wá kó ẹjọ́ lé mi wájú láì gba wárántì kẹ́ tó gbé mi. Ah, ìtàn ni mo fi bú ẹ̀mí àwọn nu o. Bàbá mi Ládọjà ṣẹ́ ti rí báyìí, odidi ìlú ló bá mi jà, ló ń bá mi jà báyìí, tẹ́mí àwọn sì lè wájú. Ìwà bó sì máa ṣe o, bóyá bàbá tèmi ò lọ́ba.
Ẹni tó bá ń gbélé gíláàsì kò gbọ́dọ̀ jókòó. Àní kọ̀ǹdọ́ rẹ̀ tó bá ń bú ẹ̀mí àti tiwa, àwọn ò ní jáde. Kàrọ̀ náà ṣe kó kéré sí wa, ó jìnnà sí wa gan. Àmọ́ àwa láwọn tí ń irú rẹ̀ tá a lè yàn jáde, ẹ̀yin náà lọ bọ́ bá ti tiwọn. Tó kí wọ́n tètè sọ fún Olúbàdàn tó wá ti pọ́n lọ́ba rán níṣẹ́, kó tètè kọlù rẹ̀ tí wọ́n dà.
Ṣe gbọ́rọ̀ tó sọ? Ṣe gbọ́rọ̀ pònú pípa àwọn láwọn pé ta pé mi mo bọ́ bá wọn lórí pé mo sọ pé wọ́n wá jí mi gbé ń jọ́sí. Ó ní mo bọ́ bá wọn pé kí wọ́n kọlù Ta lọ́lọ́run tó ọ́dà pé táyé pé bàbá Ládọjà ló rán mi iṣẹ́. Ọba dé, ọba gidi làwa ní, olólùfẹ́ mẹ̀kúnnù làwa ní, olólùfẹ́ aráàlú làwa ní. Bàbá àtẹ̀mí Ládọjà, mo ò lè kún àwọn ọmọ kankan, mo ò lè kún yàn lọ́wọ́ pé kí wọ́n lọ jíyàn gbé láíláí. Bàbá mi Ládọjà wà lọ sọ pé ẹ ó yá, kí wọ́n lọ gbọ́ ọmọ kan wá nílùú kan torí pé ó ń bú àwọn bá táwọn èébú níjẹ́ wà lẹ gbọ́ pé bàbá Ládọjà wá sọ pé yá ọmọ kan, kódà nínú Ìbàdàn bí gan, ọmọ kan ó sọ̀rọ̀ sí mi, ó yá, ẹlẹgbẹ́ wá, ẹlẹgbẹ́ wá, ẹlẹgbẹ́ wá. Bàbá tiwa kọjá báwọn. Àwọn bàbá ti yín, àwọn lè sọ pé ọmọ ó yá, ẹlẹgbẹ́ wá, ń bú wa, ń sọ̀rọ̀ sí wa. Táwọn èébú wọ́n bú pírẹsidẹ́ǹtì Tinubu, wọ́n ti fẹ́ẹ̀ bú pa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Mákindé, wọ́n ti fẹ́ẹ̀ bú pa. Yóò wá máa gbẹ̀yàn kí sẹ́yìn wèrè láì tọ́ ni. Wọ́n á fi wá ní pé ẹ wọ́n bọba yín, ìwọ bọba tiwa, sọ́ba tiwa, sọ́ba Olúbàdàn sáwọn ni wọ́n lọ gbẹ̀yàn wá rí ni. Ọ̀rọ̀ kan ló bọ́ ló bá mo tó mo rò wá ni, ṣe bẹ́kún lọ́ba kun wá. Ẹ ẹni àlára ta ẹgbà ẹ̀ lójú ẹkú gbàbúngbò, ó wá ń ké, ẹ wá ló ṣe ń ké. Ẹ tì mí lọ mẹ́mẹ́wọ̀n fún ìdí oṣù 3, ẹ lùmílùmí, ẹ fẹ́ gbẹ́mí mi. Ó wá dìsìn, mo wá ń gbọ́ wùrùwùrù, mo wá kíwèé jáde, mo wá ń dákọ̀ gbogbo ẹ̀yin tó bá gbé mi ń jọ́ sí, ẹ wá ní mo ṣe ń ké. Ṣé wàá tún mọ̀ wòran ni? Ẹ ní túmọ̀ wòran àbí? Ogun tí a yẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá, pẹ̀lú olólùfẹ́ ìran Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjire, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn látòkè délẹ̀, ẹ dákun wọn, ẹ bá pín fọ́nrán yìí, ẹ bá pín káàkiri, ẹ bá mi táàgì kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Adéwọ̀lú Ládọjà. Ẹ dákun, ẹ bá pín fọ́nrán yìí lọ́dọ̀ wọn, torí gbàmígbàmí láàgbà. Ẹ dákun, wọ́n sì ní iye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Bàbá mi Adéwọ̀lú Ládọjà, ẹ dákun, ẹ gbà mí. Ìyà kan ní ti ń jẹ àwọn ọmọ Ìbàdàn tipẹ́tipẹ́, ìyà kan ti ń jẹ àwọn ọmọ Yorùbá tipẹ́tipẹ́, pàápàá jùlọ lémi tèmi jọmọ Ìbàdàn, tẹ́ pé nípa àbí mi lè yá àti lè bàbá, ọmọ Ìbàdàn ni mí, tó sì jẹ́ pé mi ń fìgbà kankan gbé ìlú kankan yàtọ̀ sí ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ní ìsìn ni mo tó mọ rírì kéèyàn ò ní ọba, pàápàá jùlọ ọba tí wọ́n active. Èsì mo tó mọ rírì rẹ̀ nísìnyí tá a sì wà níyì, mo mọ̀ pé bàbá wa Ládọjà ẹ dìde sọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ yìí wọ́n ti fi tàbùkù ẹ̀yin gangan. Ìyá pé mo ń jà fún ìlú mi ni wọ́n fi jẹ mí. Ṣùgbọ́n gbà náà ẹ̀yin ò tí dọ̀pẹ̀rẹ̀ bàbá yín. Ṣùgbọ́n ní ìsìn tẹ́yìn dápẹ̀rẹ̀ bàbá yín, mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn ò kọ̀yà náà fún wa, torí nísìn báyìí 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 mo ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wá mú kọ́ tiyín náà mọ́. Bàbá wa yìí kọ́ yìí, wọ́n mọ̀ sí gbé mi dé ìlú Ìlọrin nu o. Bẹ́ẹ̀ ni gbogbo wọn dùn ni wọ́n ń yọ̀ nígbà wọ́n tì mí mọ́lé, wọ́n gbé mi dé lálẹ́. Nígbà tó dára ọjọ́ kejì, Àwọn kìnnìún bá lọ gbé ìwé kóòtù wá, wọ́n bá ní tọ́ bọ̀, wọ́n ní tọ́ bọ̀ ìwé kóòtù nínú àtìmọ́lé. Ibẹ̀ wọ́n gbé gbàgbé mi dé kóòtù. Nígbà mo dé kóòtù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ẹjọ́ lé mi lọ́rùn. Wọ́n ní èmi mo ṣẹ̀ ọba wọn lù lọ́rin, mo ṣẹ̀ lágbájá, mo ṣẹ̀ tàmẹ̀dò. Wọ́n ní mo ṣẹ̀ kọmíṣánná kan wípé lórí ètò tí mò ń ṣe. Bàbá mi Ládọjà, ibẹ̀ wọ́n gbà tì mí mẹ́wọ̀n. Nígbà wọ́n gbé mi dọ́gbà ẹ̀wọ̀n, bàbá mi Ládọjà, wọ́n lù mí o, wọ́n lù mí lù mí lù mí lù mí tẹ́tí mi kan kò sí gbọ́ràn mọ́, tí n fi lè lajú mọ́ níbi tí wọ́n lù mí dé. Ìyá ipò tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n sọ mí sáà ni, wọ́n sọ mí, wọ́n sọ sẹ́kẹsẹ̀ sí mi lọ́wọ́, wọ́n sọ sẹ́kẹsẹ̀ sí mi lẹ́sẹ̀. Èèyàn bíi 10 wá yí mi ká, wọ́n wá ń gbá mi lójú látẹ̀yìn. Tí n bá yíjú síbí mi ò gbá mi, tí n bá yíjú síbí mi ò gbá mi. Wọ́n lù mí lù mí lù mí tí wọ́n dá obìnrin kan láàrin, wọ́n fi ń sunkún fún mi. Bàbá mi Ládọjà tójú mi rínú o lọ́wọ́ àwọn aráàlú Ìlọrin. Ìfẹ́ kọ́rọ̀ yìí ògùn. Àpáta dá sí mi lára bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí. Èyí tí mò ń wò nínú àìsàn tí ń bẹ́ẹ̀ dì sí, èyí tí mò ń wò nínú àìsàn ojú ń bẹ́ẹ̀ dì sí ní tán dá sí mi lára. Nígbà tó wá di bíi ọjọ́ 8 sẹ́yìn nísìn, mo wá gbọ́ àwọn mẹ́sẹ̀jì kan táwọn èèyàn pè mí pé à, wọ́n náà fẹ́ wá jí mi gbé o, wọ́n náà tó fẹ́ wá gbé mi bíi tíjọ́ sí o. Mo wá fi jáde bí ọjọ́ 8 nísìn pé bàbá mi Ládọjà, dákun, ẹ má gbà mí, ẹ gbà mí, Olóyè Sunday Igboho, ẹ gbà mí, kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ gbà mí, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ gbà mí, gbogbo ẹ̀yin jagunjagun ẹ gbà mí, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ gbà mí. Inú mi sì dùn wípé nígbà tí mo ké gbàjarè yẹn, ara àwọn tí wọ́n dìde tó sì gbèsè lójú ẹsẹ̀, ara àwọn Olóyè Sunday Igboho wà, ọmọ ọkọ ni wọ́n kọ́ lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Nígbà wọ́n lù mí tó di pé mo ti di jọ̀wọ̀lọ̀, wọ́n wá wọ́ mi lọ sí àárín àwọn tí wọ́n ti ní wọ́n lọ pa. Wọ́n pè nínú ẹ̀wọ̀n gbọ́ ẹ̀wọ̀n, wọ́n pè àwọn èèyàn ní condemn. Ibẹ̀ òjò àjálẹ̀ báyìí, kò bí àjálẹ̀ ń bẹ̀ rí báyìí torí inú òkùnkùn ni. Ibẹ̀ ni wọ́n padà wọ́ mi sí. Ìyà tó fi jẹ mí ẹnì ó wá dùn mí pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn gan wà láyé, gbogbo wọn wà láyé, àwọn wọn dìde. Ṣùgbọ́n nígbà tó yá, ọ̀rọ̀ padà lọ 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 lọ. Bàbá mi Ládọjà mú mọ́ lóṣù 3. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dìde, pàápàá jùlọ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bí àwọn bàbá mi dáadáa Ọmọyẹlé Sowore, àwọn dìde, wọ́n tún gbá àwọn èèyàn dìde nígbà tí wọ́n rí bọ́n ṣe ń fìyà jẹ mí, tí wọ́n tẹ ẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀. Bàbá mi Ládọjà, ẹ̀ tí ìdí àpòrè àwọn bàbá yín gbà náà. Níbi ọjọ́ bíi 8 sẹ́yìn ni mo wá tó rí first message táwọn èèyàn text mi pé àwọn kan wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi, wọ́n ní wọ́n ń wá mi. Má rò pé àwọn wo ló tún ń wá mi. Òyìn ló fà á tí mo fi ṣe fọ́nrán tí mo ṣe wípé à, bàbá mi Ládọjà, ẹ gbà mí o, ẹ̀yin lágbára, ẹ̀yin lágbára ẹ gbà mí o, bàbá mi Ọ̀nìrìṣà, ẹ gbà mí o, Olóyè Sunday Igboho, ẹ gbà mí o. Ẹ lè kí mo dákọ àwọn lọ́ba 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 tí mo dákọ pé à, mo á dákọ, mo á sọ nínú fídíò tí mo ṣe yẹn pé wọ́n ti wá gbé mi rí o láti ìlú Ìlọrin, tí wọ́n sì fìyà jẹ mí jẹ mí jẹ mí fún odidi oṣù 3 kí wọ́n tó fi mí, kí wọ́n tó tú Ọlọ́run mi o. Mo sọ pẹ̀lú ìrírí tí mo ti rí ṣáájú o, mo fi kígbe níbi ọjọ́ 8 sẹ́yìn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi ní ìjẹta tí mo rí àwọn lọ́ọ̀yà méjì báyìí, àwọn lọ́ọ̀yà méjì báyìí tẹ́ wà lára àwọn tí wọ́n lọ́ọ̀yà tí wọ́n tí àwọn tó gbé mi ń jọ́ sí tí wọ́n lò. Àmọ́ lọ́ọ̀yà ọ̀hún ló tún wá fà tí mo fi jáde lónìí o. Àwọn lọ́ọ̀yà ọ̀hún wọ́n ní ayé mi láàánú báyìí o, wọ́n ń tẹ́tì mi tààrà, wọ́n ń tẹ́tì mi, wọ́n tún fi mí kọ́ àbá wa Ládọjà lọ́rùn.
Wọ́n threaten mi, at the same time wọ́n tún threaten bàbá Ládọjà. Ó ní wọ́n tún ti bẹ̀rẹ̀ yìí o. Ìpẹ́ mi àwọn tún ti múná wọn jáde kí wọ́n tún wá gbé mi láì ṣe pé lùtẹ̀ bàbá tèmi ọlọ́ba tó lè jà fún mi. Ẹ̀mí àti wọn lè mọ̀ tí àwọn jáde kí wọ́n wá gbé ọmọ ọba aládé. Ẹ̀mí àti wọn ó lè tí àwọn jáde kí wọ́n wá gbé ọmọ ọba aládé. Sẹ́lù bàbá tèmi ọlọ́ba ni sọ́mọ àlè Ìbàdàn lèmi ní. Olórí ìlú tiwọn ó ń pè àwọn jáde, ó tún wá pè wọ́n jáde, ó wá ní wọ́n wọnú Ìbàdàn wá kí wọ́n wá gbọ́mọ Ìbàdàn nú Ìbàdàn, kí wọ́n wá gbé lọ abẹ́ ẹ̀mí ọba abẹ́ ẹ̀mí àti wọn lọ ni níbi tẹ́mi ò ti lẹ́nì kankan tí ì ti mẹ́nì kankan, kí wọ́n tún lọ mọ̀ fìyà jẹ mí. Àbí ká sọ pé ẹ̀mí àti wọn olólágbára jù nínú gbogbo Nàìjíríà náà ṣe ń fipò olórí tiwọn yan ipò olórí tiwa jẹ. Gbogbo yín play fọ́nrán náà tí wọ́n jọ rí nínú fọ́nrán náà, yín tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ni pé àwọn o èmi ń lọ kóòtù lọ́jọ́ Monday. Ó wá yàbí lẹ́nu pé lọ kóòtù lọ́jọ́ Monday ẹ̀wẹ̀wẹ̀. Nígbò la bẹ̀rẹ̀ ẹjọ́, èyí tẹ́mi gbọ́ ni pé wọ́n láwọn pé wọ́n ní àwọn kan wá mi wà jí mi gbé, òun fi ké gbàjarè. Wọ́n wá ń sọ nínú ẹjọ́ pé wọ́n wá sọ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yìí pé ta lọ́lọ́run o, ń lọ kóòtù o. Wọ́n tún mú ti olóyè Sunday Igboho, wọ́n tún mẹ́yìn náà mọ́. Ọmọ fi pé kí àwa lọ́lọ́jà ẹ gbà mí o. Wọ́n rí i pé ń jọ́ sí táwọn wá gbé mi, kábíyèsí ìgbà náà wọn ò dìde, kì í sì bẹ́ẹ̀ kábíyèsí àgbà náà ò dìde, ṣùgbọ́n kọ́lọ̀ ńlọrọ̀ mi bàbá wa Ládọjà ni ara bàbá kábíyèsí ìgbà náà ò fi taratara lé débi pé láti dá sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ ipò Ọlọ́run Olódùmarè fún wa ní ọba tó pé tí wọ́n ló kọ tí wọ́n tún lẹ́nu tán tún mọ́ èèyàn. Bàbá mi Ládọjà, ẹ dákun ẹ ṣàánú mi o. Ìyè tó fi jẹ mí níjọ́sí ìyá aláìlẹ́ nìkan ni o. Wọ́n lò pé àwọn ní emir, wọ́n fìyà jọmọ aládé ni o. Torí gbà wọ́n gbé mi délé ẹjọ́, tó gbé mi délé ẹjọ́, ara tán kà fún mi ni pé wọ́n ní emir àwọn ló ní káwọn ò wá gbé mi, wípé wọ́n sọ pé lórí ètò mi mo sọ̀rọ̀ sí emir àwọn. Ẹjẹ́ àjọ gbọ́n fọ́nrán náà, wọ́n kọ́rọ̀ náà pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi tó wà ń bẹ̀ ló ń dùn mí torí wọ́n mọ́ sọ̀rọ̀ olóyè Sunday Igboho náà, ṣùgbọ́n mo mọ̀ pé bẹ́ẹ̀ wọn àwọn kí wọ́n pipeline ní tolóyè Sunday Igboho kì í ṣe téèyàn rọ́ọ̀lù, ṣùgbọ́n mi wọ́n ti fi irú ya ń jẹ mí rí. Ọmọ ṣe ń pe àbá Aládọjà pé ẹ bá mi táàgì fídíò ìdọ́dọ̀ wọn, ọba tí wọ́n wà lẹ́yìn wọn láti wá gbọ́mọ ọba aládé, láti wá gbọ́mọ Ládọjà lù Ìbàdàn. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá Ládọjà ti débẹ̀ báyìí, mo mọ̀. Bàbá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ sáré jọ wo fọ́nrán tí mo ní wọ́n ṣe kẹ́ ẹ kó mọ́ dàbẹ́ ni pé èmi mò ń pa èmi mò ń gbè.
Láti Èkó bá pè mí, Àbá Saheed Shittu, ìgbà fídíò tí mo ṣe yìí àkórí bẹ́ẹ̀, Sunday Igboho rí báyẹn nǹkan kan. Wọ́n bá ní pé kí n jẹ́ kí òun ó gbé Sunday Igboho náà wọlé. Ó ní kí n jẹ́ ká lọ WhatsApp, a sì bọ́ sí WhatsApp, ó gbé Sunday Igboho lọ, máa ní ẹgbẹ́ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn tí ń sì ń sojú fún ẹnì kejì jáwádé, ẹ gbà mí láyè kémi náà mú mẹ́mbà kan. Wọ́n ní ẹni tí ó kúrọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun bẹ lọ́rùn, ta ni mo sì wá ní ẹgbẹ́ wọlé, òun náà ní lọ́ọ̀yà Àjàṣà wa tó dúró yìí, èmi àti ẹ̀. So ọ̀rọ̀ deny ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Èmi àti ẹ̀, àfa Saheed Shittu tó pè wá àti Sunday Igboho, àjọṣe WhatsApp meeting yẹn. Sunday Igboho sì address àwọn issues tí mo raise lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Number one níbẹ̀ òun ni wípé òun ni founder Odùduwà Republic, Yorùbá Nation. As a result of that, àwo ní confidence inú rẹ̀. That was our position then. Ó ti change pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ, but then tó wá sí pé àbá sọ̀rọ̀ kó sì clear rẹ̀ pẹ̀lú wa, á dúró lórí rẹ̀. Ní tó bá fẹ́ pokùnso kọ́ lọ pokùnso. Àwa ti sọ̀rọ̀.
Tó gbogbo dáadáa tí wọ́n ṣe lórí social media ń kọ inú ọ̀ràn yẹn ń sẹ́ náà, ó tún wá ní pé kò rí bẹ́ẹ̀. At least tẹ́yìn máa ń sọ wípé Sunday Igboho òun ni security yín, tá a wá sọ wípé ah, wíwá Sunday Igboho insecurity ló jẹ́ fáwa, a jẹ́ pé it has called for concern ká máa bá ṣe rí middle course lókù. So àwọn tó náà kan rí lè rí pé opportunity láti wá yan ọba ní ọba Yorùbá nílọrin, tí Ìlọrin wá kéré nínú ayé ni.
Àwọn kan lè ṣe program lórí.
Àwọn kan dẹ̀ ṣe program lórí rẹ̀ ní tí Ìlọrin wá kéré ní ẹ̀yìn wo wọ́n bọ̀ wá yan ọba Yorùbá, kì í ṣe wípé.
Ṣé ń gbọ́ tí wọ́n sọ mẹ́rin sísìn? Olóyè Sunday Igboho, wọ́n sọ wípé wọ́n fẹ́ wá gba, wọ́n náà gbọ́ pé irú ẹkùn ń bọ̀. Wọ́n á sọ pé olóyè Sunday Igboho pé àwọn gbọ́ pé wọ́n fẹ́ wá gbadé lórí ọba àwọn. Wọ́n ní táwọn rò nìyẹn. Ṣùgbọ́n wọ́n lólóyè Sunday Igboho wípé àwọn ti sọ̀rọ̀ wípé so àwọn ò ní ṣù pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn ti sọ̀rọ̀. Ṣé ó ṣeé ṣe níta ẹ̀ fi mọ irú ìrònú tí àwọn ń rò nìyẹn? Ọ̀tọ̀ ní táwọn ń rò, ọ̀tọ̀ ní táwọn ń rò. Olóyè Sunday Igboho, iṣẹ́ tiwọn láti fi dáàbò bo gbogbo àwọn ọmọ ọba ládéládé. Olóyè Sunday Igboho sọ pé àwọn fẹ́ lọ Ìlọrin gan, bí ó ṣe wípé àwọn ọmọ Ìlọrin tó képa jáde pé kólóyè Sunday Igboho gbà wọ́n.
Lẹ́ẹ̀kejì, a rí ọ̀dọ́kùnrin kan tí wọ́n ń pè ní Talọ́lọ́hún, tóun náà gba orí ayélujára lọ, Tó bẹ̀rẹ̀ sí ṣépè ní emir, òun bẹ̀rẹ̀ sí ṣépè.
Customer dáadáa.
Kí ìyẹn lè sọ nípa ọ̀rọ̀ Talọ́lọ́hún?
Gbọ́n tó wí nígbà tán ní àwọn ọlọ́kùnrin kan tó ń jẹ́ Talọ́lọ́hún tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ẹ̀yẹ àti ẹjọ́ fara kan, ṣẹ́gbọ́n tí bàbá yìí wí, ó ní customer dáadáa.
Ayélujára lọ.
Customer dáadáa.
Ayélujára lọ.
Customer dáadáa.
Ayélujára lọ.
Customer dáadáa.
Bàbá mi Ládọjà, ṣẹ́gbọ́, ó ní Talọ́lọ́hún customer dáadáa. Ìyún túmọ̀ sí pé àwọn òṣè máa ń fìyà jẹ Talọ́lọ́hún, àwọn òṣè àwọn tí wọ́n bá wọn ṣe máa ń gbé e ní tí sọnù. Ẹ bọ́ àwọn threatening message, wọ́n láwọn tí wọ́n bá wọn ṣe máa ń gbé ọkọ ọmọ táwọn òṣè máa fìyà jẹ àtúfẹ́ gbé nísìn tá a fìyà jẹ nígbà tá pé nígbà tó pé nígbà tó jẹ́ pé nígbà tó fìyà jẹ mí jọ́ sí, nǹkan kan ò ṣẹlẹ̀, nǹkan kan ò tẹ̀yìn ẹ̀ jáde. Ṣẹ́gbọ́n nígbà tó ń sọ̀rọ̀ ta Ọlọ́run, ó ní customer dáadáa. Mo ti dẹ bàbá mi Ládọjà, mo mọ̀ ti dẹ́nà yà lọ́wọ́ wọn. Ọmọ Ìbàdàn ìgbé lọ ní o, ìmọ̀ yẹ́ ẹnì kékeré lọ ní o. Mo ti dẹ́nà Ìbàdàn lọ́wọ́, mo ti dẹ́nà yà lọ́wọ́ àwọn Ìlọrin. Tẹ́lẹ̀ pé sọ ó tún rẹ́rìn pẹ̀lú fọkànbalẹ̀ jẹ́ àtàwọn Ọlọ́run customer dáadáa afẹ́ ẹgbẹ́ nísìn ẹ̀ tá fẹ́ ẹ̀. Wọ́n bá wa jà bí ẹni wípé àwa kan nílẹ̀ Yorùbá afẹ́ wa gbadé lórí ọbẹ̀ àwọn, pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí bí gbàtà fẹ́ wá bí ẹni pé káwọn kan bọ̀ láti wá gba Ìlọrin lọ́wọ́ emir, bí àwọn ṣe mọ́ sọ̀rọ̀ tiwọn nù. Ẹ ti ń gbé wájú.
Customer dáadáa ní Ta lọ́lọ́run, ó tún ti wà lọ́wọ́ wa báyìí, kórópọ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀, bí n ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀ǹtẹ́ nìkan ní case rẹ̀ ni.
Next week Monday.
Next week Monday ní case rẹ̀. So Ta lọ́lọ́run is never a problem lórí pé ó ń ṣépè lé wa, ó ń bú wa yẹn.
Ṣé ẹ gbọ́, wọ́n ní Ta lọ́lọ́run customer dáadáa, ó ní kórópọ̀n mi ti wà lọ́wọ́ àwọn. Wọ́n wá ń sọ fídíò yìí, wọ́n ṣe ṣe bí fídíò bí ìjẹrin ni àbí ìjẹta náà ṣe fídíò yìí pé kórópọ̀n rẹ ti wà lọ́wọ́ wa báyìí. Ọ̀ǹtẹ́ nìkan ni case rẹ̀ ni case tí ìmọ̀ kankan pa case. Bàbá mi Ládọjà, wọ́n mọ̀ fi ìyà jẹ mí o. Ẹ tún gbọ́, èmi tún wọ́n bá rẹ̀ tí ìmọ̀ kankan, wọ́n bá ní àbí ọ̀ǹtẹ́ nìkan case rẹ̀ ni. Wọ́n gbà mí, wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n kàn gbé jáde ní gbòò. Wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n kàn gbé jáde gbì, wọ́n yọ sí mi lójijì. Customer dáadáa ni, ó ní kóòtù ní Monday. Kóòtù kọ̀la, ẹ wá sọ pé ó ní kóòtù Monday. Ee, nílùú tí ń gbé tí mọ̀ yẹn bẹ́ẹ̀, mo wá ń sẹ́yìn bẹ́ẹ̀, káàtì àní mo sẹ̀yìn bẹ́ẹ̀, ṣé bí kóòtù wà nìbàdàn bí? Pẹ̀lú ẹjọ́ tó sì tà sí, pẹ̀lú ẹjọ́ tó sì bá mi fà lónìí, a rí i pé ní Kwara State, òfin north ni wọ́n lò ń bẹ̀, wọ́n lo penal code. Ọ̀yọ́ State, wọ́n lo criminal code. Nǹkan tó bá jẹ́sẹ̀ ní Ọ̀yọ́ State kò ní kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ní jẹ́sẹ̀ ní Kwara State. Nǹkan lè jẹ́ sàlẹ̀ Ọ̀yọ́ State kó má jẹ́ Kwara State, Kwara State. Bófin ṣe sọnù. Ẹ dákun, gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbogbo ẹ̀yin agbẹjọ́rò káàkiri àgbàlá ayé, nínú èyí tí wọ́n ṣe ń jọ́ sí lèmi náà ti ń kẹ́kọ̀ọ́ báyìí. Ń gbé lọrin, Ìbàdàn mò ń gbé, ìlẹ́yìn lọrin. Ẹ wá sọ pé mo ní case ńlọrin. Ẹ dákun, kò mọ̀ yé mi mọ́. Bí n bá tí n bá sẹ́yìn, ṣé kò sí kóòtù Ìbàdàn ni? Ká ní mo lẹ́nìkan tí mo tiẹ̀ wá sẹ́yìn tóòtọ́, bí ẹ pé ẹ fẹ́ lo ọwọ́ agbára tẹ́ ẹ lò lé mi lórí jọ́sí, tẹ́ ẹ fi fẹ́ gbẹ̀mí mi, tẹ́ ẹ pé òun lẹ tún fẹ́ lò, ṣé kò sí kóòtù Ìbàdàn ni? Á pé mo tiẹ̀ ní kò ní lábẹ́ òfin, kò sí ẹni tí mo ò lè sọ pé ó ṣẹ̀ṣẹ̀ kan àbí kejì tí mo yẹ pé òfin ló darí gbogbo wa. Kódà béèyàn wú ọ jù, ó lè sọ pé ó ti sì ọ́. Béèyàn ṣe sọ̀rọ̀ jù, ó lè ló ti sì ọ́. Ṣùgbọ́n ó sàdíbi tẹ́ni ń gbé. Àti pé bó mo ṣe tà tí èmi tí ń gbé lọrin, bó mo ṣe tà tí Ìbàdàn lọ sí ará lọrin, ẹ mọ̀ ṣàánú mi. Ń gbé lọrin, ń kú Ìbàdàn. Ará lọrin wa ni mo ní kóòtù, mo ní case, ìnílé lọrin, ìmọ̀ nìkankan lọrin. Aláìwá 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 pé kọ́sọ́mà dáadáa, ó ní kóòtù Monday. Ẹ̀dá kan, ibo ibo odó odó làádọ́rùn lásì báyìí. Báà mi lánàá jẹ́ mọ̀ gbà mí fún èyí ládéládé ẹ̀ mọ̀ gbà mí. Bí bá ṣe nǹkan tí èsì ṣẹlẹ̀ lọ́yọ̀ State, tí wàrà Kwara State, tí wàá ló fẹ́ fi yàlẹ̀ jẹ mí, kò mọ̀ yé mi. Láì bùkún sáwọn yẹn lọ́yọ̀ State, àwọn kìíní ọmọ kábíyèsí Olúbàdàn, wọ́n mọ̀ fà wàrà Àbàdàn pé gí o, wọ́n fara wọn fi àbí àyípẹ́ fi wá pé gí ni. Wọ́n tún ní ta Ọlọ́run, ó tún Monday kọ́sítọ́mà dáadáa ni, ó lẹ́jọ́ Monday kóró pàdé ń bẹ lọ́wọ́ wa. Bàbá mi, nǹkan kan mọ̀ tí ẹ̀ tó yé mi. Agbẹjọ́rò làwọn méjèèjì yìí pera wọn, àwọn náà mọ̀ tó ń tẹ́tì mi. Ilé ẹjọ́ ní tẹ́tì mi báyìí ni àbágbẹjọ́rò, kò tiẹ̀ mọ̀ yé mi mọ́. Ẹ dákun, ẹ ṣàánú mi. Sólùpẹ̀jọ́ ní tẹ́tì mi ni? Ṣé ilé ẹjọ́ ní tẹ́tì mi ni? Ságbẹjọ́rò ní tẹ́tì mi ni? Tó kò yé mi, ẹ là wá lọ́yẹ̀. Èmi mọ̀ túmọ̀ àwọn mọ̀jẹ́ mọ̀ ròyìn o, àwọn ilé mọ̀ túmọ̀ wọ́n mọ̀ tuntun màrò jẹ́lẹ́jọ́ lọ. Ọ̀rọ̀ yóò yé mi. Ẹ jẹ́ tí ó lòlúpẹ̀jọ́ àkàsà gbọ́ pé agbẹjọ́rò ló sọ pé ta lọ́lọ́run ó ní kí ó ní ọ̀la kóòtù rẹ tàbí ọ̀la ọ̀ǹtẹ́ni kóòtù rẹ. Agbẹjọ́rò ní mọ̀ ń sọ. Wọ́n mọ̀ fi nǹkan ṣe wà. Nígbà wọ́n ṣẹjọ́ alákọ̀ọ́kọ́ tán ti wá jí mi gbé, ó dà pé wọ́n rí pé fún àwọn lókìkí. Àtìgbà náà wọ́n tún ti wá gbogbo ọ̀nà tí wọ́n tún gbà ṣẹjọ́ mi torí òkìkí wọn kó lè bá mọ ríṣẹ́ gbà bí tí wọ́n rònú o. Kódà ẹjọ́ wọn yóò gbé wọn, kò ní gbé wọn. Torí èmi rò pé bóyá olùpẹ̀jọ́ táyé pé tòótọ́ ẹjọ́ yìí lólùpẹ̀jọ́, olùpẹ̀jọ́ ní ó jáde pé ẹni yìí ni ó sọ̀rọ̀. Agbẹjọ́rò ní mọ̀tò ń tẹ́tì mi o. Kẹ́tù wá tún mi kì mọ́lẹ̀ tẹ́sí mọ̀ pé èyí tẹ́ ẹ ṣe fún mi ń jọ́ sí tẹ́lẹ̀ mú tẹ́lẹ̀ gẹ́mi mi tẹ́lẹ̀ pé tẹ́ ọ̀pọ̀ ẹ tún wá àǹfààní mi ni àǹfààní mi tẹ́ bá rí báyìí, àǹfààní àti pamílòkù tẹ́ ń wá, tí àǹfààní kò àti pamílòkù tẹ́ ń wá, tí a ti pamí sójú yóò wálẹ̀, àyè bẹ́ẹ̀ kọ́ ni, tí a ti pamí ní sójú yóò wálẹ̀, àbí àwọn kí ló tún kù tẹ́ fẹ́ sí ẹgbẹ́ ń jọ́ sí. Nígbà tẹ́ gbé gbogbo ayé dá sí ẹ filẹ̀, nígbà tí bọ́ tún jùbọ́ yín lọ tí gbogbo ayé ti fi ń bú yín, ẹ filẹ̀. Ní ìsìn báyìí ó tún wá ti rìn yóò já yín jẹ, ẹ tún fẹ́ tún gbé ìsìn báyìí kẹwulẹ̀ lọ́pàá lókù, ẹ wá gbé, ẹ wá pa. Ṣé búlù tèmi ò lọ́ba àwọn olórí nígbà tó lórí tiwo ò ní sọ pé kí wọ́n lọ gbé ọmọ ọlọ́mọ kan bì kan. Tọ́yìn náà bá lólórí tó jábí amọ́, kò ní sọ pé kí wọ́n lọ gbọ́ ọmọ kan wá bì kan, kí wọ́n fò gànà, kí wọ́n bọ́ lórí kejì, kí wọ́n lọ gbọ́ ọmọ wá. Ọlọ́ bàbá àti wàhálà lọ́jà wa bí amọ́ lóhùn abíyá bàbá wa kò lé ní wọ́n lọ gbọ́ ọmọ ọlọ́mọ kan. Ọmọ wo ni èjì ẹsọ mọ́wájú bàbá àti wàhálà lọ́jà akọ́wájú bàbá àti ìhùn táìpẹ́ mi jọmọ ni kò ní kó gbóyún jáde pé kí a máa bá ọmọ ọlọ́mọ kan nílùú kan ká máa bá a ṣẹjọ́.
Wọ́n tó yẹ pé àwọn bàbá tí ń wòye sàbíamọ, bàbá tí wọ́n Ládọjà abíamọ ni wọ́n. Ẹ jẹ́ ń gbọ́dọ̀ wọn tán, ọ̀rọ̀ òpònú.
Tí ọba rán níṣẹ́, wọ́n ti pé wọ́n kọlù rẹ̀ tí wọ́n dà náà. And once again, he who lives in a glass house must not throw stone. Kò sọ́nà kankan tó ló bá dàn gbàjú ẹ̀mí àti tiwa lọ. So tí tàbí náà bá wa ń kọ́ bá wa lábùkù tọ̀, mi ní sọ́jú báyìí.
Wọ́n lù mí lù mí lù mí lù mí lù mí lù mí tí ìfilẹ̀ fẹsẹ̀ méjèèjì yìí rí mọ́, tí wọ́n wá wọ́ mi wọnú Black Maria. Bàbá mi Ládọjà, fídíò gbogbo ẹ̀ ló wà o, gbogbo document ẹ̀ ló wà. Sẹ́yìn pé ẹni tó so gbàgbé, ẹni tó kò ní gbàgbé. Àrò tún wá táwọn ará òfin wọn. Ó tún ní sẹ́ni, ó tún ní kóòtù Monday. Gbọ́dọ̀ àwọn kan náà tó yẹ pé àwọn kan náà pè mí tó ní ta ọlọ́wọ́ ẹ gbọ́, àwọn rí pé wọ́n lé ní kóòtù Monday. Kóòtù Monday níbo la ti jọ sọ̀rọ̀ kóòtù? Ta ni mo bá fa wàhálà? Ta ni mo ṣẹ̀? Ta mo ṣe? Ta yẹ pé ọ wàá lè wá lu bàbá tèmi kó wá sọ̀sẹ̀ tí mo ṣe fún mi, kó o sì pẹjọ́ nílùú bàbá mi. Àfi kẹ́ ẹ tún wá gbọ́ ọ̀nà tẹ́ gbà jí mi gbé bẹ́ẹ̀ tí mọ́ jí mi gbé. Àmọ́ fi àjẹmí bàbá Ládọjà, ẹ̀yin mo ṣe fọ́nà yìí fún, mo mọ̀ pé rí, mo sì mọ̀ pé ọmọ ọkọ ní tẹ́ ẹ bá rí ẹ yìí ṣe ọmọ ọkọ. Ọ̀rọ̀ náà ló ti sọ tán, àsọtán náà lọ̀rọ̀ rẹ. Ọmọ ẹrú mọ́ sọ̀rọ̀ tán náà ni, àsọtán náà lọ̀rọ̀ rẹ. Èmi lásọ̀lẹ́wọ̀ Olódùmarè, mi ò ní sọ̀rọ̀ tán. Ṣe gbọ́ bàbá Ládọjà, ẹ̀yin gangan mo mọ̀ ṣe fídíò yìí fún pé kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ìyà tó ti fi jẹ mí. Tí n bá ní tẹnubọ ìyà tí wọ́n fi jẹ mí, bàbá Ládọjà, mo ń sọ ìyà téèyàn jẹ fóṣù 3, ṣé mo wá lè sọ́tán lọ́jọ́ kan?
Lọ́ọ̀yà Jíbọ́lá, US imam, ajagun gbogbo Muslim Ìlọrin, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe káràmásìkí ọ̀rọ̀ Tani Ọlọ́run, tẹ́ ń sáré ọ̀rọ̀ Tani Ọlọ́run, lẹ ṣe bá wa sáré àwọn kidnappers tó ń fẹ́ fi Kwara State ṣe bùbá, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe bá wa sáré wọn, ìbá dáa, inú mi ìbá dùn gan. Kódà kì í ṣe inú èmi nìkan, inú àwa gbogbo ọmọ Yorùbá, inú wa ìbá dùn gan. Àbá mọ̀ pé yes, lóòótọ́ ẹ like peace, àgbàlagbà dẹ̀ ní ẹ jẹ́ ní peace lóòótọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ ní gbọ́mọ̀ sí, mo fẹ́ kó kan àti Emma o, àti lọ́ọ̀yà US man, àti ọ̀rẹ́ wọn lọ́ọ̀yà Jíbọ́lá, mo fẹ́ kó kan gbogbo wọn lára pátápátá. Ẹ bọ́ síbí ìbàyìí náà, ẹ̀yin fúnra ara yín, ẹ wo nǹkan tẹ́ sọ nípa àbọ̀dé títa ní Ọlọ́run tẹ́ sọ pé ó ṣe nígbà tẹ́ sọ pé wà ní court. Àkọ́kọ́, ẹni ó ṣe, ẹni ó múra bí ẹ̀sìn ọjọ́ tẹ̀ ń kírun, ẹ lóun náà ń bọ Ifá, ẹ ló ṣe bí tẹ̀sìn yín. Ṣé ó nítumọ̀ ni? Case tẹ́yìn fúnra ara yín gan gbé lọ kóòtù yẹn, ẹ jẹ́ ká fi ìfẹ́ wò dáadáa. Ṣé case yẹn nítumọ̀? Ìgbà táwa ẹ wà lọ́mọ kékeré, àti Christian àti Muslim, kò sí ìyàtọ̀ kankan láàrin wa. Gbogbo wa à ń ṣe bí ọmọ ìyá, ọmọ bàbá ni. Àìmọye ọmọ bàbá ilé kéwú tó máa ń tẹ̀lé eégún tégún bá jáde. Bẹ́ẹ̀ dẹ̀ láìmọye ọmọ pásítọ̀, àìmọye ọmọ ṣọ́ọ̀ṣì. Ìyẹn ò dẹ̀ sọ pé kán délé kí bàbá wọn máa nà wọ́n, ọ̀ kí ìyá wọn máa nà wọ́n, ọ̀kan wá máa bá wa jà. Tó bá ṣe nǹkan tó ń fi Ọ̀nìrìṣà ṣe, ẹ wá ní pé ó sọ̀rọ̀ sí Emma. Ìgbà tẹ́ ẹ fẹ́ kán sọ̀rọ̀ sí Emma, kí ló dé tẹ́ ṣe fi Emma jẹ? Olórí tí ò bá ti fẹ́ kán sọ̀rọ̀ sí òun, olórí tí ò bá ti lè gbẹ̀gbin mọ́ra, kì í ṣe olórí rárá. Tó bá ń sọ wípé táwọn èèyàn bá ń ka àwọn nǹkan bí ìjà, bí wàhálà nínú ẹ̀sìn, nínú Kùránì yín síta, kò yẹ kẹ́yìn náà máa fi ṣèwàwù. Bí ìgbà tẹ́ ń threaten èèyàn, bí ìgbà tẹ́ ń threaten life èèyàn, bẹ́ẹ̀ ni mo ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ mo ṣe rí sí lójú ti tèmi. Ìfẹ́ làwọn bàbá wa fi gbà yín. Ẹ̀yin jẹ́ kó yé wa clear and direct wípé ẹ kì í ṣe Yorùbá, ẹ kì í ṣara wa, ẹ dẹ̀ lè jára wa, ṣùgbọ́n ẹ fi wálẹ̀ báwọn bàbá wa ṣe fi wálẹ̀, bẹ́yìn ṣe bá wa. Ẹ má ní wa lára. Ẹ̀yin tẹ̀yin ò bá threaten wa, àwa ò ní threaten yín. Ìjẹ́ gbàgbé pé ẹ̀yin lẹ dá wàhálà tó ń ṣẹlẹ̀ sí Mùsùlùmí, ẹ̀yin lẹ dá púpọ̀ ẹ̀ sílẹ̀. Ẹ̀yin ará Ìlọrin, àwọn ògo Ìlọrin, àwọn oníyàwó mẹ́ta, ẹ̀yin US imam, ẹ̀yin Ajíbọ́lá, ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ sọ wípé ta ni Ọlọ́run bú èèyàn kan, tẹ́ ló bú àwọn èèyàn lára yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Tani Ọlọ́run lọ́jọ́ yẹn, ẹ jẹ́ ká mọ bí ẹ̀sìn yín ṣe jẹ́ jàgídíjàgan tó.
Àyè bá gbà yín ni ẹ sọ̀kò pa Tani Ọlọ́run lọ́jọ́ yẹn, tẹ́ ẹ dẹ̀ claim ẹ̀ pé inú ẹ̀sìn yín ló wà. Ẹ̀yin lẹ jẹ́, ẹ̀yin lẹ ṣíìdí ara yín síta, ẹ ṣíìdí Muslim síta. Ẹ̀yin ló jẹ́ olùdarí Muslim ní gbogbo ilẹ̀ Yorùbá. Àti ọjọ́ tí ọ̀rọ̀ Tani Ọlọ́run ti ṣẹlẹ̀, Muslim ò balance mọ́ lórí ilẹ̀, Muslim ò balance mọ́. Ẹ̀yin lẹ dá wàhálà sílẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fún àwọn oníṣẹ̀ṣe ṣe wáàsí, ẹ̀yin lẹ ń bọ́ sí online, ẹ̀yin lẹ dá gbogbo wàhálà pé àwọn ms bàbá jáde, wọ́n ṣẹ̀ wá ń tú Quran, wọ́n ṣẹ̀ wá ń tú gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ dá sílẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní túfá, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní tú. Èyí tẹ̀yin dá sílẹ̀ nínú wàhálà yìí ló pọ̀ jù. Ẹ wá ní Tani Ọlọ́run bú ẹ̀ mà. Ṣáwọn ọmọ Ìlọrin, ṣé wọn ò bú Ọ̀nìrìṣà ni? Ìbéèrè ni mo béèrè o. Ṣé àwọn ọmọ Ìlọrin wọn ò fi Ọ̀nìrìṣà wé ajá? Even àwọn Muslim ní Ọ̀yọ́ State, gbogbo ibi tí Muslim ti gbilẹ̀, kí náà fi Ọ̀nìrìṣà wé ní online? Ṣùgbọ́n àgbà ló lára gbà. Ìfẹ́ làwọn bàbá wa fi pinlẹ̀ tiwa, ìfẹ́ yẹn la dẹ̀ fi bá yín lò. Tó bá jẹ́ gbogbo nǹkan táwọn Ìlọrin, àwọn Muslim yín, àwọn ọmọ ọ̀dọ́ yín tán ni wọ́n wà lórí Facebook, àtàwọn Muslim Ọ̀yọ́, everybody wọn, tó bá ṣe nǹkan tí wọ́n fi Ọ̀nìrìṣà ṣe ni, ṣàṣà nínú wọn, ó yẹ kó fún wọn ní 10 years imprisonment. Ọwọ́ yín ló yẹ kíyẹn ti kọ́kọ́ wá. Ẹ̀yin ló yẹ kẹ́ sọ fún wa pé ẹni peaceful ni yín, pé ẹ kì í ṣe oníwàhálà. Kì í ṣẹ̀yin kọ́ ló yẹ kẹ́ máa múyàn sínú, kì í ṣẹ̀yin kọ́ ló yẹ kọ́rọ̀ má máa tán nínú yín, kì í ṣẹ̀yin kọ́ ló yẹ kẹ́ máa lẹ́mìí ìdáríjì. Ṣálà ló kọ́ yín bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé lóòótọ́ ẹ dẹ̀ sọ wípé Ọlọ́run kan ni gbogbo wa ń sìn, Ọlọ́run tiwa, Ọlọ́run tiwa tẹ́ ẹ sọ pé kò dà yẹn, Ọlọ́run tiwa yẹn, ó ṣe lẹ́mìí ìdáríjì. Ṣéyàn lè gbọ́n gbogbo nǹkan tó bá ń ta lára dànù ni? Tó ṣe é gbọ̀n dànù ṣá? Kí ló dé tá a ṣe fìfẹ́ lò? Torí mo gbọ́ tí bàbá Jagun gbogbo Muslim, mo gbọ́ tí wọ́n sọ wípé àwọn wá láti ọ̀dọ̀ Emma, àwọn wá ṣojú fún Emma. Mo believe pé bàbá Emma gan wọn ò jẹ́ràn yín. Bàbá Emma, wọn ò lè ràn yín nírú iṣẹ́ yẹn, no matter how bọ́n ṣe jẹ́ justice tó, bọ́n ṣe jẹ́ barristers tó, bọ́n ṣe jẹ́ gbogbo ẹ̀ tó, torí àgbàlagbà ni bàbá Emma. Àgbà dẹ̀ máa rárá àgbà ni, olórí dẹ̀ máa rárá àgbà ni. Kí ló dé tó bá pèèyàn lábì fún wọ̀rọ̀ àádẹ́pà fún wa mọ́? Tó bá ń ka gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn Muslim nínú Quran, nínú kíní ìwé yín tẹ́ gbé dání, àdìtì Quran yín, tó bá ń ka gbogbo ẹ̀ jáde, ẹ̀yin tẹ̀sí ń bẹ̀rẹ̀ látòrí yín ní Ìlọrin ló yẹ kẹ́ máa proof ẹ̀ fún wa wípé kò rí bẹ́ẹ̀, wípé you are a peaceful person. Kí ló dé wípé ó fi ó ṣe ó yí aṣọ, ó ṣe bí Muslim? Ah, ṣebí wákàjà tẹ̀ ń ṣe ní Mẹ́kà, àwọn bàbá tí a ló kọ́kọ́ ń ṣe bí báyìí náà, àwa náà ń pa kájà gbogbo ẹ̀. Oníkálukú kan ń sin nǹkan títí ẹ̀ tó lódùmarè tó ibi tó lódùmarè kún oníkálukú sí lóníkálukú wà. Ipò ń ṣe Islam rí, kò ṣe Islam mọ́ yẹn, ìyẹn ò wá sọ pé kó bọ́ sí threatening of life. Ẹ̀yin fúnra yín lẹ̀ proof ẹ̀sìn yín pé gbogbo nǹkan tó ń sọ nípa ẹ̀sìn yín kò rí bẹ́ẹ̀. Even tó bá ń kà á jáde nínú Quran, ìwà yín ló yẹ kẹ́jẹ́ kán ká mọ̀ wípé gbogbo nǹkan tó ń kà yẹn o, wọ́n kàn ń kà ní ṣàwá fi ṣèwà wò. Ṣùgbọ́n tẹ bá ń ṣe bẹ́ẹ̀, tó dẹ̀ ń kà bẹ́ẹ̀, kí lẹ fẹ́ káwọn èèyàn máa rò? Ṣé wọn ò ní sọ pé yes, ṣé kì í ṣẹ̀yin fúnra yín kọ́ lẹ̀ ń léèyàn kúrò nínú Islam bẹ́yẹn? Ṣáwọn ms bàbá, ṣáwọn Tani Ọlọ́run ló ń léèyàn kúrò nínú ẹ̀sìn yín nílẹ̀ Yorùbá yìí, àbí ẹ̀yin fúnra ara yín pẹ̀lú ìwà tẹ́ gbé dání? Pẹ̀lú ìwà tẹ́ gbé dání, nǹkan tó ń kà ó dẹ̀ ń jáde, ẹ̀dẹ̀ ń fi wọ̀n, ẹ̀dẹ̀ ń bínú pé àwọn tó ń kà jáde ni wọn ò dáa. Ẹ̀ẹ́dẹ̀ wo èyí tẹ̀yin gbogbo ń ṣe, tẹ̀ ń fi wọ̀n lọ́wọ́ ara yín, tẹ̀ ń fi wọ̀n tí gbogbo wa ń fojú rí. Ẹ̀ẹ́dẹ̀ jòkó kẹ́yìn náà wò pé tó bá ṣèmi náà, ṣé mo lè gbarú ẹ̀?
Ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀.
Ó ní ẹrú ni wọn emir, ó ní Fúlàní àwọn, ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọ́ba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ọ̀sẹ̀ yan ọba Ìlọrin.
Orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsà, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí mo sì jẹ́ mẹ́mbà Ìlọrin Heritage Preservation Foundation, tí mo sì jẹ́ ìkan lára àwọn lọ́ọ̀yà tí wọ́n represent wọn nínú case Talọ́lọ́run Abdulazeez Adégbọlá Talọ́lọ́run. Bí wọ́n ṣe pe case wa láàárọ̀ yìí, àwa gan wà surprise pé a rí Talọ́lọ́run ní kóòtù láàárọ̀ yìí, a dẹ̀ rí lọ́ọ̀yà ẹ̀ ní kóòtù láàárọ̀ yìí, so kò wà represented despite the fact that we have fully perfect service on him. Àti ṣe àti comply with the order for substituted service tí kóòtù ní ká serve ẹ̀ through social media and one national newspaper, so àti serve ẹ̀. So after service, what is expected of him, òun náà ni kó wá sí court kí ó wá defend the allegation tí Ìlọrin Heritage Preservation Foundation tí wọ́n fi kàn án. So lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán yìí la kọ lẹ́tà lórúkọ foundation wa, Ìlọrin Heritage Preservation Foundation, sí Talọ́lọ́run pé nǹkan tá a rí yìí o, àwa lòdì sí, a sì takò, kò sì bófin mu. A sì fún ní gbàdéke ọjọ́ tá a fún pé kó fi lọ pull fídíò yẹn down, kó yọ kúrò ní page ẹ̀. A sì tún sọ fún pé kó apologize sí gbogbo mùsùlùmí àgbáyé. So instead tí ó fi ṣe léyìí, ó bọ́ta fún wa ni, ó ní ọjọ́ 5 ta fún òun kéré, ó ṣẹ́ ìpè lóríṣiríṣi, kò sí kan tí ó sọ sí wa. But gbàgbé pé àwa náà lè drag ara wa.
Kódà wọ́n bú emir.
Ọ̀tọ̀ òun náà ni bàbá tó sọ yìí léyìí tó tún wá ṣe bábánbárì ẹ̀ láìpẹ́ yìí ló tún wá ń try láti confirm pé ntẹ́ ẹjọ́ ta gbé wá kóòtù o, òun ti wà aware o. There was a time tó ṣe fídíò tó ń pariwo "Ẹ ṣàánú mi o", tó ń pariwo governor Kwara State, governor Èkìtì, governor Ọ̀yọ́, governor Lagos, gbogbo wọn, ó ṣàpè gbogbo wọn kan ṣàánú òun, òun tí wọ́n fẹ́ gbé òun, wọ́n fẹ́ kidnap òun. So I was surprised pé kò wá sí court. Ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́run kò ju wípé ó tàbùkù, ó mock ẹ̀sìn Islam ní ọ̀nà tí kò bá òfin mu. Títàbùkù tí a mì ní pé gbogbo àwọn tí wọ́n bá rántí á rí i pé ní ìgbà tí a ṣe ọdún ìtùnú ààwẹ̀ ní ọdún yìí ní February, sometimes in February, ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ pàfọ́ọ̀mù ìrun tí wọ́n táìtù ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀. So wọ́n dẹ̀ tàbùkù ẹ̀sìn wa, wọ́n tàbùkù bí a ṣe ń kírun látara yìí pé báwa ṣe ń kírun kọ́ ni wọ́n ṣe ṣe. Wọ́n fi tàbùkù nígbà tí wọ́n á rí tí gbogbo wọn sọ pé ìfà akíbárú, ìfà akíbárú, which is everybody náà ló mọ̀ pé Islam, àwa mùsùlùmí nìkan là ń kírun tá à ń ṣe akíbárú, àwa mùsùlùmí nìkan là ń kírun, àwa la máa ń dress tá à ń lo turban, tá à ń múra báyẹn. So kò sínú ìlànà àwọn oníṣẹ̀ṣe, wọn ò sì lè mú wá fún wa bóyá nínú odùfá àbí pé bóyá àwọn tí wọ́n ti kọ̀wé nínú bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn, nínú àwọn scholars tí wọ́n ti kọ ìwé ṣáájú, wọn ò lè múwèé kankan wá tí ó tọ́ka sí pé báwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ẹ̀sìn wọn o, wọ́n máa ń ṣe akíbárú àbí wọ́n máa ń wé láwàní tó máa fi ń bọ àwọn nǹkan tó ń bọ. But surprisingly, ìwọ tó ń bọ̀ ta tó ṣerú nǹkan báyìí, a week after or few days after, ó tún jáde, ó wá ṣe bàbá ẹ̀, emir ló wá mú sẹ́nu, ó bú emir dáadáa. Àwọn bàbá tẹ rí yìí, àwọn aṣojú bàbá wa emir ọba ìlú Ìlọrin.
Èmi ni Sẹ́ríkì Yákì ọba Ìlọrin.
Àwọn ní Sẹ́ríkì Yákì. So ibi tí wọ́n lórí ọ̀rọ̀ case, so wọ́n ti wá adjourn sí on the 1st of September ọdún tí a wà yìí fún continuation of for mention, for further mention.
First
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Dr. Abu Sheriff, Sẹ́ríkì Yákì ọba Ìlọrin, tí mo jẹ́ jagun gbogbo ilẹ̀ mùsùlùmí, tí mo sì jẹ́ alága fún gbogbo ohun tí ń jẹ́ Jama'atu Nasril Islam Ìlọrin Emirate. Torí ọ̀rọ̀ ọmọ yìí náà la wá sí, tọ́ra wo débi ẹ̀sìn wọn, lakum dinukum walahadin, kó wádìí àdínní sànni, kálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ni. Kí ló ń wá ń tọ́ka tí wọ́n ní wọ́n ń wá aburú fún Ìsìláàmù sí? Ó jẹ́ ní tó burú jù. Ó ní ẹrú ni wọn emir, ó ní Fílàní àwọn, ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ọ̀sẹ̀ yan ọba Ìlọrin ni. So gbogbo àwọn ọ̀rọ̀ tó lè tó wà provocative, tó lè dá ìjà alẹ̀, tó lè dá wàhálà alẹ̀ ní jáde lẹ́nu ẹ̀.
Tó sì wà recorded. Irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kínní bí gbogbo ń tá a bá fi jà àìfi hàn yàn, ń tá a gbé ń gbésẹ̀ ó ti yé wa.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.